Abẹ kábíyèsí wa, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta, abẹ bàbá kí wọ́n má bínú. Gbogbo ń tá a bá ṣe fún wọn gẹ́gẹ́ bí ọmọ, kí wọ́n má bínú. Ọ̀rọ̀ ẹnu ni, ìrìn ẹsẹ̀ ni, ìhùwàsí ni, kí wọ́n má bínú. Torí tọlọ́hun, abẹ wọn, Ọlọ́run kó má ṣe àbáwá tọ́ wọn sọ́nà. La hawla wala quwwata. Bàbá wa kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, bàbá kábíyèsí, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ̀yin àgbàlagbà, ẹni bẹ́lẹ́jọ́ bá ti mẹjú ẹ̀ lẹ́bi, kì í pẹ́ lórí ìkúnlẹ̀. Ẹ má bínú. Ẹ̀yin àgbàlagbà, ẹni bá a bá fi ọwọ́ ọ̀tún bọ́mọ wí, a sì fi tòsì fà mọ́ra, ẹ fi tòsì fà wá mọ́ra, ẹ kó a mọ́ra. A nífẹ̀ẹ́ yín, a sì mọ̀ pé yín náà nífẹ̀ẹ́ wa. Ẹ fà wá mọ́ra, ẹ rán ni sí wa, ẹ ṣe wá lọ́mọ, ẹ bá wa wí bá a bá ṣẹ̀yìn, ẹ bú wa, ẹ kìpọ̀rí ìyá wa fún wa, ẹ dáríjì wọn, ẹni ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, àní ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ yọ́nú, ẹ yọ́nú bàbá kábíyèsí. Bẹ́ẹ̀ bá yọ́nú ní ìsìn bàbá kábíyèsí, ẹ̀yin ó rí i pé gbogbo ariwo tí wọ́n ariwo wa tí wọ́n ń pa káàkiri ní social media ń jojúmọ́ tá a sinmi, ẹ̀yin ó rí pa àsinmi. Mo rò pé tí ẹ bá ní ìsìn, Ọlọ́run ọba àlekè ọlá yóò fún à ń sinmi l'Ógbómọ̀ṣọ́. Ọlọ́run fún à ń sinmi l'Ógbómọ̀ṣọ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn náà, bàbá wa Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta, a tún fi àsìkò yìí bẹ̀ yìí pé kẹ́ ẹ má bínú. Gbogbo ohun tí kálukú mùsùlùmí lè ṣe fún yín, èmi ni mo ṣe ni o, ẹnìkan ló ṣe fún yín ní mùsùlùmí ni o, l'Ógbómọ̀ṣọ́ àní níbòmíì tí ò tẹ́ yín lọ́rùn. A tún fi àsìkò yìí bẹ̀ yín, ẹ má bínú. Abẹ́lọ́run ìlú Ògbómọ̀ṣọ́, ọlọ́mọdé ó dàrú. La ilaha illallah. Ọba wa kábíyèsí Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta, ẹ má bínú. Bàbá kábíyèsí, ẹ má bínú. Ọlọ́run tí máa dùn yẹn nú yóò dùn gbogbo Ògbómọ̀ṣọ́ nú. Ọlọ́run ó fi Ògbómọ̀ṣọ́ lọ́kàn balẹ̀, Ọlọ́run ó fi aláyà balẹ̀. Ànírí wàhálà, ànírí dààmú. Gbogbo wa tá a bá ṣáà ti rí kábíyèsí, gbogbo ọjọ́ tá a bá ti pàdé wọn, ká ṣáà máa sọ pé ẹ má bínú. Yorùbá ní bẹ́lẹ́jọ́ bá ti mẹjú ẹ̀ lẹ́yìn ẹ̀bí, kò yẹ ọ́ pẹ́ pọ̀ mọ́ lórí ìkúnlẹ̀. Bá a ṣe ń pẹ́ lórí ìkúnlẹ̀ yìí, ha, ń dùn wá, ń sì ń bà wá nújẹ́. Kábíyèsí, ẹ má jà pẹ́ mọ́ lórí ìkúnlẹ̀, ẹ mójú kó fún wa. Ọba àlekè ọlá ò ní jẹ́ kó Ògbómọ̀ṣọ́ dàrú. La hawla wala quwwata. Ọba wa kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta, a kí wọn káàbọ̀ láti ìlú òyìnbó. Ọba àlekè ọlá tó sọ yín lọ tó sọ yín bọ̀, àbáyé dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àtúwọ́n fàsìkò yìí bẹ̀ yín nígbà tẹ́ ń bẹ́ lé, torí pé èyí tá a ti ń bẹ̀ yín bọ̀ nígbà tẹ́ ẹ̀ sí ń lé, wọ́n lè má wí fún yín àbí kẹ́ ẹ má gbọ́. Ṣùgbọ́n lè tẹ́ ń bẹ́ lé, tẹ́ ń bẹ́ láàfin, a mọ̀ pé spíkà mọ́ṣáláṣí yìí ó láòdù dáàfin. Kábíyèsí ọmọ gbọ́ wa báyìí. Kábíyèsí, mo wá bẹ̀ yín torí tọlọ́run, ẹ má bínú, ẹ má bínú. Ọba àlekè Ọlọ́run ní jẹ́ kí ìlú ó tú, ìlú òsì ní dàrú. La hawla wala quwwata. Wá bẹ̀ kábíyèsí wa Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third. Abẹ́ bàbá, ẹ má bínú. Gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ yìí, bàbá, ẹ má bínú. Ṣe rí bá a ṣe ń rẹ́rìn yìí, bẹ́ẹ̀ lọ́lọ́run ó sọ ọ̀rọ̀ wa dà l'Ógbómọ̀ṣọ́. Ẹ rí i pé jímọ̀ keje lélẹ́yìí tí mo ti ń bẹ bàbá. Nínú gbogbo jímọ̀ méjèèje, òní nìkan ni mo rẹ́rìn. Àìbẹ́ẹ̀kọ́, torí pé mo mọ̀ pọ̀rọ̀ wa ti dayọ̀, bàbá ti gbà, bàbá ti gbọ́.
Ló jẹ́ àmọ́ rẹ́rìn-ín. Ọlọ́run ò ní pa wá lẹ́kún. Bàbá ti gbà, bàbá ti gbọ́, ló jẹ́ àmọ́ rẹ́rìn-ín. Ọlọ́run ò ní pa wá lẹ́kún. Bàbá ti gbẹ́bẹ̀, bàbá ti láwọn yọnu. Bá a ṣe ń wí, Ọlọ́run jẹ́ wọ́n yọnu, Ọlọ́run jẹ́ wọ́n yọnu. Bàbá ti láwọn gbọ́, bàbá ti láwọn gbà. Ọlọ́run kò máa ṣe ló jẹ́ àmọ́ rẹ́rìn. Kódà tó dáa jù ní pé bá a bá sálámọ̀ jímọ̀ lẹ́nu, ó yẹ ká lọ ààfin ní bá a ti pọ̀ tó yìí, ká lọ kí bàbá pé ẹ ṣeun tẹ́ ẹ gbà. Ṣùgbọ́n ẹ má jẹ́ à lọ lónìí. Níjọ́ tá a bá lọ, màá sọ fún wa. Á lọ, tá a lọ kí bàbá pé ẹ ṣeun. Ọlọ́run má ṣe gbogbo wa dúró tì wá. Bàbá náà láìkí wa gan o. Ṣé kí n sọ lóòkan fún yín? Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi, wọ́n láìkí mi gan. Ṣé mọ̀ pé wọ́n máa ń sọ kinní kan, kò kí ń ṣe àsọdùn ọ̀rọ̀ o. Private apartment wọn, èmi ni mo kọ́kọ́ wọ bẹ̀ lẹ́yìn tí wọ́n di ọba. Kì í ṣàsọdùn ọ̀rọ̀ o, torí pé ńjọ́ náà tẹ́ ẹ bá wọ bẹ̀, ẹ mọ̀ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ renovate ẹ̀ ni, wọ́n ṣẹ̀ tún ṣe ni tó sì dáa pọ̀ gan. Láti wá jẹ́ kí kábíyèsí mú mi wọ bẹ̀, àwa jọ jókòó, a jọ fèsì ara wa. Kábíyèsí wọ́n cross ẹsẹ̀, èyí tí wọ́n sọ nínú mo tún fẹ́ sọ yìí, níbi tí wọ́n like mi dé, wọ́n cross ẹsẹ̀, èmi náà cross ẹsẹ̀. Ṣé àwọn kan wà táwọn cross ẹsẹ̀, ó yẹ kí èmi kásẹ̀ ẹlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ èké sàgbàlagbà, gẹ́gẹ́ bí ọmọ ìlú sí ọba. Ṣùgbọ́n torí pé mo feel at home, èmi náà cross ẹsẹ̀, àwa jọ ń sọ̀rọ̀. Kábíyèsí ní kán fún mi ní jíjẹ. Níjọ́ náà mo ní kábíyèsí, mi fẹ́ jẹ nǹkan kan. Wọ́n ní tó o bá jẹ nǹkan, wàá dẹ̀ mu nǹkan. Mo ní yes, màá mu nǹkan. Wọ́n dẹ̀ fún mi lómi. Àwọn náà wá mú omi, àjọ ń sẹ́ omi sínú kọ́ọ̀pù, àjọ ń mu, àjọ ń sọ̀rọ̀, àjọ ń sẹ́ inú kọ́ọ̀pù, àjọ ń mu, àjọ ń sọ̀rọ̀. Wọ́n ṣe dáadáa púpọ̀. Ìfẹ́ ló débẹ̀. Tí ò bá sì fẹ́ ń bẹ̀ ni wọ́n ní ṣe gbóhùn tá a wí. Wọ́n nífẹ̀ẹ́ mi pọ̀ gan. Mo ṣe kó tí yé báyìí nísìn, gbogbo ìgbà tí n bá dáàfin, ẹ tó jẹ́ kí n sọ ní tí kábíyèsí tí wọ́n tún ṣe tó tún dáa tọ́pọ̀lọpọ̀ mọ̀. Tí n bá dé ààfin pé mo fẹ́ rí wọn, gbogbo ohun tó wù kí kábíyèsí máa ṣe lọ́wọ́, wọ́n á pàtì, wọ́n á dẹ̀ attend sí mi kán tó máa attend sáwọn èèyàn tó kù lọ. Àpọ́nlé wo ló tún tó bẹ́ẹ̀? Torí ẹ kábíyèsí nífẹ̀ẹ́ mi pọ̀. Kò sírú iye ìgbà tí mo lè pe kábíyèsí, wọn ní dá mi lóhùn. Wọ́n máa ń gbé kọ́ mi láàárọ̀, wọ́n á gbé lọ́sàn-án, wọ́n á gbé lálẹ́. Mo máa ń pe kábíyèsí lóru, wọ́n á gbé. Tí n bá send message, wọ́n á return message yẹn. Ìfẹ́ ló débẹ̀. Gbogbo àwọn nǹkan tá à ń wí kì í ṣe pé mò ń rà á fún wọn, gbogbo ohun tí wọ́n ṣe ni. Tí n bá ń travel lọ bì kan, màá send message sí kábíyèsí, wọ́n á dẹ̀ dá message padà pé journey mercy, àbí kán ní safe trip. Àwọn òyìnbó wọn tí wọ́n máa kọnu lóyìnbó tó dáa tẹ́ẹ̀fì mọ̀ yìí pé bàbá ṣẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ní lóòótọ́. Mo rò pé ṣé báyìí nísìn wọ́n dá a sí mi pọ̀ gan kó tó di wípé lọ́gbọ́lọ́gbọ́ wọlé. Ṣẹ́ni gbogbo lọ́gbọ́lọ́gbọ́ náà nígbà tá a ti lè bẹ̀ wọ́n ní orí mímbàrí lẹ́ẹ̀méje, kábíyèsí ti gbọ́dọ̀ yọnu láàyè tá a dúró yìí, torí páyé àlùbáríkà ni. Nínú àyè àṣẹ tó lágbára pọ̀ l'Ógbómọ̀ṣọ́ ni mo dúró sí.